Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Tsidkenu. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 4. Nítorí Kristi ní òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Róòmù orí 10 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Róòmù orí 8. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú. Nítorí ohun tí òfin kò lè ṣe, bí ó ti jẹ́ aláìlera nítorí ara, Ọlọ́run rán ọmọ òun tìkára rẹ̀ ní àwòrán ara ẹ̀ṣẹ̀ àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀, ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara, kí a lè mú òdodo òfin ṣẹ nínú àwa tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí àwọn tí ó wà nípa ti ara, wọn a máa ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọn a máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ní ìyè àti àlàáfíà. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run, òun kò tilẹ̀ lè ṣe é. Bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ṣùgbọ́n kí ẹ̀yin kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. Bí Kristi bá sì wà nínú yín, ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Jeremáyà orí 23 ẹsẹ̀ 6 wípé, ní ọjọ́ rẹ̀ ni a ó gba Júdà là, Ísírẹ́lì yóò sì máa gbé ní àìléwu. Àti èyí li orúkọ tí a ó máa pè é, Olúwa òdodo wa. Jehovah Tsidkenu túmọ̀ sí Olúwa òdodo wa. Gbogbo òdodo wa wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Òun ni orísun àti òṣùwọ̀n òdodo. Tí o kò bá jẹ́ olódodo níwájú rẹ̀, á jẹ́ pé o kì í ṣe olódodo. Ayé yìí kọ́ ni òṣùwọ̀n wa, Olúwa ni. Ní kété tí o bá di ọmọ Ọlọ́run, ó máa ń fi ẹ̀mí rẹ̀ sínú rẹ, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú rẹ láti fi ìfẹ́ rẹ̀ pípé sí inú rẹ, bí a ti rí nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 13. Yóò bẹ̀rẹ̀ sí ní tọ́ ọ àti láti fi ọ̀nà tó tọ́ Láti ṣe nǹkan hàn ọ́. Ṣáájú kí n tó fi ayé mi fún Kristi, kí n tó di ẹni ìyàsímímọ́, ọkàn mi le gan débi pé mi ò mọ ìtumọ̀ kí ènìyàn sọkún. Fún àpẹẹrẹ, mo jẹ́ ààyò ọmọ bàbá tó bí mi lọ́mọ nítorí mo jẹ́ ọmọkùnrin àbíkẹ́yìn, mo sì fẹ́ràn rẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí ó kú, mi ò sọkún. Ṣùgbọ́n nígbà tí Ẹ̀mí Mímọ́ wọ inú mi, ó sọ ọkàn mi di rírọ̀. Ó kọ́ mi bí ó ṣe yẹ kí ọkàn mi rí àti ọ̀nà tó dára láti fèsì sí àwọn nǹkan. Nísinsìnyí, bí mo bá rí àwọn ènìyàn tó ń sọkún, omijé yóò máa lé sójú mi pẹ̀lú. Mi ò ní ọkàn líle mọ́ nítorí Ẹ̀mí Mímọ́ ti fi hàn mí, ó sì ń fi hàn mí sí i nípa òdodo Bàbá mi ọ̀run àti ọ̀nà ìyọ́nú àti ìfẹ́ tí ó fi ń ṣe àwọn nǹkan. Mímọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí òdodo rẹ yóò tú ọ sílẹ̀ kúrò nínú ìgbìyànjú láti wu Ọlọ́run nípa agbára rẹ. Bíbélì sọ pé kì í ṣe nípa ipá tàbí nípa agbára, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run bí a ti rí nínú ìwé Sakaraya orí 4 ẹsẹ̀ 6. Bàbá rere ni bàbá wa. Ó fi ọ̀nà rẹ̀ hàn wá, ó sì fún wa ní ẹ̀mí rẹ̀ láti ràn wá lọ́wọ́ kí a lè tẹ̀lé wọn ní pípé. Kì í ṣe nípa iye òfin tàbí àṣẹ tí o lè pamọ́, ṣùgbọ́n bí o bá ṣe ń farajìn fún Ẹ̀mí Mímọ́ sí. Olùfẹ́, Bíbélì jẹ́ kó hàn gbangba pé a ti fi Kristi ṣe ọgbọ́n, òdodo, ìyàsímímọ́ àti ìràpadà fún wa. Bá ṣe rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 30. Níwọ̀n bí Kristi ti di òdodo wa, a kò lè gbé ayé fún ara wa mọ́. Nígbà tí a bá gbé Kristi Jésù Olúwa wọ̀, ẹni tí ń ṣe òdodo wa, a gba ẹ̀mí rẹ̀ láti dẹ́kun pípèsè fún ẹran ara láti dẹ́ṣẹ̀, bí a ti rí nínú ìwé Róòmù orí 13 ẹsẹ̀ 14. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi, yóò di òdodo rẹ, yóò sì fún ọ ní Ẹ̀mí Mímọ́ tí yóò máa tọ́ ọ sọ́nà. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 1 àti orí 2 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.